Mo kí ẹ̀yin oníràwọ̀ iná àtùpà Sagittarius káàbọ̀ sínú oṣù kẹfà, June, ti ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá nǹkan fìdílé kí ẹ wá gbọ́ nípa ohun tóṣù yìí nífẹ̀ẹ́ yín tẹ̀ ń lòràwọ̀ yìí. Nínú oṣù yìí, ẹ máa ṣàlàyé àwọn kan tí ẹ̀ ń fẹ́ dáadáa. Ẹ lè fẹ́ máa sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀ jáde tàbí láwọn fẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́ nípa àwọn issue kọ̀ọ̀kan tẹ́ tí ń fèsì látijọ́ mẹ́ta. Ìgboyà máa wà fún yín dáadáa nínú oṣù yìí, tó sì jẹ́ pá ràn yín lọ́wọ́ dáadáa. Bẹ́ẹ̀ sì ló dára púpọ̀ kẹ́ bẹ̀rẹ̀ nǹkan tuntun nínú oṣù yìí, pàápàá bóyá business tó dára púpọ̀. Ẹ̀yin tẹ̀sí ti má rí, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé àìgbọ́ra ẹni yé lè fẹ́ wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, àbí kẹ́ má fi bẹ́ẹ̀ láǹfààní àti máa wà pọ̀ dáadáa rẹpẹtẹ ní ọwọ́ bẹ̀rẹ̀ oṣù yìí. Láàárín gbogbo oṣù yìí sì rèé, ó ṣeé ṣe kẹ́yìn tó ṣe é pẹ́ tí ń fèsì àwọn ìṣòro kan bóyá láàyè iṣẹ́, kí ẹ rí ìrànlọ́wọ́ kan látara àwọn tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́ tó jẹ́ bí colleague yín, tó ṣe é pé á sì jẹ́ kí ìṣòro náà kó di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ sísọ yín àti ìgbésẹ̀ tẹ́ bá gbé lọ́wọ́ parí oṣù yìí á jẹ́ tó ṣe é pé ó máa impress àwọn èèyàn púpọ̀ púpọ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ single nínú oṣù yìí tẹ́ ń wọ́ lólùfẹ́, ẹ rí dájú pé mọ́kàn balẹ̀ látàrí pé ó ṣeé ṣe kó lólùfẹ́ yọjú láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin ṣáà ti gbìyànjú láti express bẹ́ẹ̀ ṣe ń feel, kẹ́ má hide feelings yín rárá fẹ́nikẹ́ni tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Àwọn ìṣòro tó bá dẹ̀ ń wáyé láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín náà, gbogbo ẹ máa padà yanjú, tẹ́ ẹ̀ láǹfààní láti gbájúmọ́ àwọn kan tó ṣe kókó fún yín nínú relationship yín. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ iṣẹ́ yín máa lọ bó ṣe yẹ kó lọ nínú oṣù yìí. Ẹ máa láwọn support tẹ́ nílò látọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n súnmọ́ yín, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kẹ́ má lẹ́nì kankan tá máa bá yín figagbága. Àwọn tó bá ṣèrànwọ́ fún yín, ẹ má take wọn for granted rárá ní oṣù yìí o. Ẹ̀yin tẹ̀sí wò pé bóyá kẹ́yìn àtìyàn kan jọ súnmọ́ra pẹ́kípẹ́kí kẹjọ bẹ̀rẹ̀ nǹkan kan bíi business, ẹ ní láti kíyèsára dáadáa, kẹ́ rí dájú pé nìyẹn ní interest tọ̀dọ̀ yín gan nínú ṣáájú kẹ́ tó lẹ́ fẹ́ kówó lé nǹkan kan rárá. Kẹ́ kíyèsára tàbí kẹ́ má wulẹ̀ lọ fún yẹn rárá rárá. Gbogbo nǹkan tẹ́ bá ṣiṣẹ́ lé lórí nínú oṣù yìí á bí oore fún yín o. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá ń bá àwọn ará òkè òkun, àwọn ará ìlú òyìnbó ṣe bóyá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, ẹ máa ríre gbámú dáadáa, pàápàá yín tó ṣe é pé ẹ ti ní connection tó jọmọ́ ti ìlú òyìnbó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa ríre gbámú tó sì máa jẹ́re kàbìtì nínú oṣù táwa nú ẹ̀ yìí. Àkókò yìí dára láti fi invest, ṣùgbọ́n ẹ kíyèsára pẹ̀lú bọ́jẹ̀tì yín nínú oṣù yìí, kó má jẹ́ pé ẹ̀ lọ náwó kọjá limit. Kẹ́ rí dájú pé ẹ̀ ń ronú jinlẹ̀ ṣáájú kẹ́ tó kówó lè kan, kẹ́ gèsẹ́ ti ara yín dáadáa nínú oṣù yìí. Nínú oṣù yìí sì rèé, ọ̀pọ̀ yín máa rí owó gbámú dáadáa, pàápàá yín tó ṣe é pé business ara yín gangan lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí ẹ ríre gbámú dáadáa látara títẹpá mọ́ṣẹ́ yín náà pẹ̀lú. Kò wá dára nínú oṣù yìí rárá kẹ́ yáwó lọ́wọ́ ẹnikẹ́ni tàbí yẹ́nikẹ́ni lówó, kò dára rárá kẹ́ ṣe bẹ́ẹ̀ nínú oṣù yìí. Ẹ wá kíyèsára dáadáa tó bá jọ mọ́tò ọ̀rọ̀ owó, kẹ́ má pàdánù owó kankan nínú oṣù yìí rárá o. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ ń ṣe business, ẹ kíyèsára, ẹ má wulẹ̀ sẹ́ń pé bóyá ẹ fẹ́ gba loan kan láti fi bẹ̀rẹ̀ business rárá nínú oṣù yìí, ó jẹ́ ohun tí ó lòdì. Láfikún sí rèé, ìlera ara yín máa jí pépé dáadáa, tó sì máa jẹ́ ètò máa ràn yín lọ́wọ́ púpọ̀ ní inú oṣù yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ iná àtùpà Sagittarius nínú oṣù kẹfà, June, tí ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ má gbàgbé pé Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.